Olùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ̀gbọ́n, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ẹ sọ fún ọba láàfin kó má fojú kéré àkọ́dà ọlọ́rọ̀ tó ní bí ìyà bá lè jẹ tálákà kò burú, ó ń ṣera rẹ̀ ní ṣùtá láìmọ̀. Agbanisíṣẹ́ tó wo ẹni tó ń ṣiṣẹ́ fún ní tìkàtẹ̀gbin, ìwà òpè ló ń hù. Ọ̀nà ló jìn, ẹrú náà ní baba. Bí a ṣe bẹ̀rù ńlá bẹ́mọ ṣé ìbí òjù bí. Láìsòṣìṣẹ́ àwùjọ kò dùn, láìsòṣìṣẹ́ àwùjọ kò ní láárí. Gbogbo òṣìṣẹ́ ọba kárítajé ṣe, gbogbo oníṣòwò káṣòwò kájèrè, àní kájèrè káfèrè jẹ̀kọ láṣẹ Èdùà, àájóyin àájàdò. Èyí ni mo fi ń kí gbogbo àwọn òṣìṣẹ́ lágbàáyé, ní pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà, pé a kú àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ lágbàáyé. Lágbára Ọlọ́run, gbogbo akitiyan wa láyé, kí Olúwa kó di ní adé ńlá kárítajé ṣe. Lágbára Ọlọ́run, àájèrè àáfìrí jẹ̀kọ, gbogbo làálàá wa kò ní já sásán. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Afẹ́fẹ́ ti dé, àṣegi ọ̀pẹ lálo lálo, ìjì ó ti tún wọnú ìgbẹ́ kàṣà ìṣọ̀run àjọgbọ́n jìàjìà. Àwa náà kọ́, ṣé Olúwa ọba ló kúkú fún wa ṣe. Ẹ má gbàgbé bá a ṣe ń sọ fún yín ní gbogbo ìgbà, ẹ̀yin tiwa, àwa tiyín. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ, kẹ́yìn náà kẹ́ fi tiyín kẹ́ fi gbé tiwa náà lárugẹ. Ẹ gbé àwọn ọjà yín wá ká bá yín polówó ẹ̀ ní ìkànnì yìí. Ẹ rí i pé ẹ̀tà báyìí ló ń tà kí ọmọ ẹranko tó kù kí wọ́n tó tà. Wọ́n á gbọ́ gbogbo ohun tí ẹ̀ ń tà, gbogbo ohun tẹ̀ ń pèsè délé iṣẹ́ yín. Gbogbo ayé ló máa bá yín gbọ́, gbogbo ayé ló máa bá yín nájà, torí pé ọjà tí igúnnugún bá dá sílẹ̀, gbogbo ẹyẹ oko ní ná. Láì fàkókò ṣòfò, kátàrí kókó sóde kó tó di pé a máa wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án. Kókó àkọ́kọ́ tí mo máa fi ṣíde la bá pàdé nínú ìwé ìròyìn The Punch, níbi tí ó ti ń sọ wípé wọ́n ti gbé ọkọ̀ òfurufú ti iléeṣẹ́ ààrẹ, wọ́n gbé lọ sílẹ̀ òkèèrè fún àtúnṣe o, kó bàa lè wà nípò ní ètí yóò dáa dáadáa, ní pàtàkì fún bí ààrẹ tuntun bóyá fẹ́ wọlé, kí baba kan bá lè rí ọkọ̀ lò nígbà tí wọ́n bá gun orí àpèrè. Àkòrí kan ni ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí. Àkòrí kan náà lélẹ́yìí gẹ́gẹ́ bá a ṣe bá pàdé nínú ìwé ìròyìn Leadership tó sọ pé ẹ kọrin kí Buhari, ẹ tún kọrin kì í ha Buhari, ọkùnrin takuntakun ni o, ó ti ṣiṣẹ́ tó làbẹ̀laka nígbà tó wà lórí ipò. Ẹ̀yìn a ní ẹ̀yìn bàbá ẹ̀yìn iléeṣẹ́ ààrẹ ló sọ eléyìí nínú ìwé ìròyìn Leadership tó jáde fún tòní. Bákan náà, àkòrí kan lélẹ́yìí náà nínú ìwé ìròyìn The Guardian níbi tí a ti kà á tó ń sọ pé kò sí nínú èròǹgbà wa o, gẹ́gẹ́ bí àwọn kan bí wọ́n ṣe gbèròyìn èké káàkiri pé ilé ìfowópamọ́ àpapọ̀ nílẹ̀ Nàìjíríà wọ́n máa kó owó tuntun kúrò nílẹ̀. Irọ́ ni wọ́n ń pa, kò jọ́ lákẹ́, kò jọ́ lóko, kò jọ́ ní ọwọ́ràngún àga. Onírọ̀ ti ìlú irọ́, elékèé ti ìlú èké ni wọ́n o, ẹ má dá wọn lóhùn. Ilé ìfowópamọ́ àpapọ̀ nílẹ̀ Nàìjíríà yan CBN, àwọn ló ń sọ eléyìí nínú ìwé ìròyìn The Guardian. Àkòrí kan náà tún ní eléyìí nínú ìwé ìròyìn Vanguard, níbi tí eléyìí ti ní ṣe pẹ̀lú ti àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ lágbàáyé tó sọ pé ẹ̀yin òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà, ẹ kò ní ṣiṣẹ́ lásán o, lágbára Ọlọ́run, ọwọ́ yín lẹ máa fi gbẹ̀tọ́ yín. Ta ló ń sọ eléyìí? Fẹ́mi Gbàjàbíàmílà Ló sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard. Tó bá tó àkókò, a máa máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ fún wa láàárọ̀ yìí. Àkòrí kan náà ní eléyìí níbi tí ó ti ń sọ pé Òbí àti Àtíkù, ẹ gbà pé ẹ fìdí rẹmi o. Ẹni tá a bẹ́ lórí lọ̀rọ̀ yín tó tún ń jẹnu wúyẹ́wúyẹ́, kí ló tún kù tó máa ṣe? Ẹ gbà bíi kádàrá àkọọ́lẹ̀ yín ni, ẹ má jà ń pata mọ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ló ń sọ eléyìí láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní. Àkòrí kan náà leléyìí níbi tí ó ti jáde o nínú ìwé ìròyìn Leadership, níbi tí a ti kà á tó sọ pé ilé ẹjọ́ ò lóníwàrà ṣẹṣà, ẹ gbọ́dọ̀ kàn nípa fún àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà, ìyẹn àjọ INEC, láti tanná wádìí àwọn gómìnà àti àwọn igbákejì wọn tó fi mọ́ gbogbo àwọn tí wọ́n náwó nínú ìwà ìbàjẹ́ lákòókò ètò ìdìbò sípò aláṣẹ ní èyí tí a ṣẹ̀ṣẹ̀ ṣe kọjá yìí nílẹ̀ Nàìjíríà. Ẹ tanná wádìí wọn jọ, gbogbo àwọn tí wọ́n bá hùwà ọ̀daràn, ẹ fi wọ́n jófin kọ́mọ̀ pé kò yẹ káwọn ṣerú ẹ̀. Àjọ kan ní èyí tí ó rí sí ìjábọ̀ iṣẹ́ ìríjú ẹni àti ètò okòwò láwùjọ nílẹ̀ Nàìjíríà, ní àjọ SERAP, àwọn náà sọ eléyìí nínú ìwé ìròyìn Leadership. Àkòrí kan náà leléyìí, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, níbi tí a ti bá pàdé nínú ìwé ìròyìn Nigerian Tribune tó sọ pé pẹ̀lú bí mo ṣe sá lọ sí ṣọ́ọ̀ṣì tó, eléṣù ti ìlú èṣù, oníjàmbá ti ìlú jàmbá, ìyàwó tí mo fẹ́, ó tún wá mi wá sí ṣọ́ọ̀ṣì tó ń bá mi ń tàpóró gan. Ilé ẹjọ́, eléyìí kì í ṣèyàwó rẹ̀ lóníwàrà ṣẹṣà. Ẹ lo abẹfẹ́lẹ́ abẹ òfin yín kẹ́ ẹ fi gé okùn burúkú tó so èmi àti ẹ̀pọ̀. Ọkọ kan ló so léyìí níwájú ilé ẹjọ́. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Nigerian Tribune. Àkòrí kan náà lélẹ́yìí ní bí a ti kà á nínú ìwé ìròyìn The Cable tó ń sọ ò pé ní ìpínlẹ̀ Imo, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ó bá àwọn ọmọ IPOB mẹ́sàn-án kan o fún bí wọ́n ṣe pa àwọn ọlọ́pàá márùn-ún. Lẹ́yìn náà ni wọ́n tún pa tọkọ-tìyàwó kan. Eléyìí ò dáa, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn ọwọ́ ti bà wọ́n. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Cable tó jáde fún tòní. Àkòrí kan náà lélẹ́yìí níbi tí a ti kà pé ilẹ̀ mólóró ẹ̀, ilẹ̀ mólóró ẹ̀, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan báyìí ní tolóhun. Èṣù ti ṣe ejò, ó ti kó sínú ìjà lọ, níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Cable tó sọ pé ní ìpínlẹ̀ Ògùn wa níbí báyìí, afẹniṣe àfi èèyàn ṣe ètùtù ọ̀la kan ní èyí tí ó pààyàn àtòun àti akẹgbẹ́ rẹ̀, ọwọ́ ti bà á lẹ́yìn tí àwọn ọlọ́pàá mú ní ṣíkú. Ló tún fi mílíọ̀nù 1 náírà ó fi ń bẹ àwọn ọlọ́pàá pé ẹ jọ̀ọ́, ẹ má mú mi, ẹ jẹ́ kí n sá lọ, ẹ gbà, ẹ gbà, owó rèé. Ògùdá méjì, ọ̀daràn mọ́ràn. Àkòrí kan náà lélẹ́yìí níbi tí a ti kà á tó ń sọ pé ní ìpínlẹ̀ Delta, àwọn ọmọ èṣù, àwọn ọmọ Kàṣáńgà, àwọn ọmọ olùbíṣà, àwọn ọmọ àṣàǹsílẹ̀, àwọn ọmọ àtà, àwọn ọmọ àṣàtìsù, òjò bàrà ti gbọ́ òdá ọ̀bà ìjẹ́ tìrú gángan wọ̀lú, àwọn ẹni ibi tí pé wọ́n rí léèwẹ̀ yìí, àwọn ọmọ àlùsí onísùmọ̀mí ajínigbé, wọ́n ti tún jí àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì gbé o. Ẹgbani ẹlàjà. Ìwé ìròyìn Vanguard ló tẹ́ pẹpẹ ìròyìn láàárọ̀ yìí. Àkòrí kan náà lélẹ́yìí kí n máa fi káàdì kókó nílẹ̀ kó tó di pé a máa wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án, níbi tí a ti bá pàdé nínú ìwé ìròyìn The Guardian tó sọ pé ọlọ́pàá tó mọ ọtí yó lóníwàrà ṣẹṣà, ẹ ṣàwárí ẹ̀, ẹ gbé wá lórí janto. Pẹ̀lú bí mo ṣe ń wò ó, mi ò rò pé olóògógóró nìkan leléyìí, ó dà pé nǹkan tí ń ṣe lọ́pọlọ o. Gíwọ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara olópàá ṣe yìí níbi tí wọ́n ti rí fọ́nrán móhùnmáwòrán kan tó ń ṣàfihàn ọlọ́pàá onípò inspector tó mu tí yóò kẹ́ri tó wá ṣe wọ́nranwọ̀nran bíi epo gbóná. Ṣùgbọ́n ní báyìí, gíwọ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ó ti pàṣẹ ò pé kí wọ́n ṣàwárí ọlọ́pàá yìí, kí wọ́n gbé wá fún àyẹ̀wò. Ìwé ìròyìn The Guardian ló ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ yìí. Eléyìí àti àwọn tó kù la máa ní àǹfààní láti máa nà sí etí ìgbọ́ wa fún tòní. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, orúkọ ọmọ ṣóun náà ní ìjánu ọmọ. Ọládòkè Adéolú lórúkọ tèmi.
Èmi lọmọ ọba gúnlóyè bí òyìnbó ogunlẹ̀ ìlú àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Ó ṣe apá kan jàmọ́ láàárọ̀ yìí. Ó kó èmi àti wà mí, olùkọ́ mi, ó lọ sí òde fún iṣẹ́ ìròyìn náà ni. Ọlọ́wọ́ bọ́tìnì mi súnmi sókè díẹ̀ náà jẹ́ ń dátọ́ mi.
Gbogbo alẹ́ fẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí gègé tó bá gbà mú ló ń kọ lọ sí House of Ziana. House of Ziana. The name I know. When we talk of top fashion, quality materials and cloth. House of Ziana lẹ́tí máa ojúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, wọn designer bag lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jí tí wọ́n fa wọ original ṣe, àwọn àjọ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ ló gbà. Mo débẹ̀, ojú mi ṣe ká mi kàmì ká èmi ni ó rà, èmi ni ó mú gbogbo yín mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ ẹ gbóge gbọ́n pa fashion. Ẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lórí Zayana lẹ́ẹ̀ tí rí gbogbo Zayana wà ní 50 Togo Road, adjacent Redeemed Church, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, house 08165688618. Àtàtọ̀ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those who agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tours. We have in-depth details on how to successfully, without stress, secure your visa to anywhere in the world. Do you want residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years' experience and expertise speaks volume for us. Let visa for you to UK, USA, or Twinkle. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, South of Central Mosque, Sholanke Street, behind La Rock Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Pay for peace of travel and tour.
Ẹ káàbọ̀ padà. Ojú tó níròyìn ìròyìn Lójú tó ní ìkànnì Ìyámọ̀yì TV and Radio nílùú Abẹ́òkúta. Ṣé bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Adíá fún láńtètè bó ṣe ń gbéyàwó bẹ́ẹ̀ ló ń kàgbó ọmọ kámúṣe àjẹṣe lóní sàn-án. Gẹ́gẹ́ bí a ti kà á ṣáájú ìfilọ́lẹ̀ òun ìbúra fún aláṣẹ tuntun nínú ayẹyẹ ní tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù karùn-ún tí a wà yìí, wọ́n ti gbé ọkọ̀ òfurufú agbérapá iléeṣẹ́ aláṣẹ lọ sí ilẹ̀ òkèèrè fún àtúnṣe láti lè jẹ́ kó wà nípò dáadáa ní bó ṣe yẹ kó wà ṣáájú bí wọn yóò ṣe búra fún aláṣẹ tuntun tí a dìbò yàn nílẹ̀ Nàìjíríà, yẹn Bọ́lá Ahmed Tinubu, kí bàbá kó lè máa rí ohun lò gẹ́gẹ́ bí ọkọ̀ lọ́bọ̀ nínú àwọn ìrìn àjò rẹ̀. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé láti iléeṣẹ́ ààrẹ pé ọkọ̀ òfurufú tó jẹ́ ti iléeṣẹ́ ológun ojú òfurufú tí ààrẹ ń lò pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ rẹ̀ tó jẹ́ 001 láti ọdún 8 sẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari ló ti ń lò ni wọ́n ti gbé lọ sí ilẹ̀ òkèèrè kó lè wà nípò tó yẹ ṣáájú bí Tinubu yóò ṣe gbapò lọ́wọ́ rẹ̀ tí yóò máa darí ètò ìṣàkóso nílẹ̀ Nàìjíríà. Bí ó tilẹ̀ jẹ́ pé a kò mọ ibi tí wọ́n gbé lọ lóní pàtó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ìròyìn jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ tó ṣe ọkọ̀ yìí náà ló máa ń tún ọkọ̀ yìí ṣe. Iléeṣẹ́ náà ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Boeing láti orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn-ún. Ọkọ̀ yìí ní èyí tó jẹ́ pé 20 ọdún rèé tí wọ́n ti ṣe, òun náà ni aláṣẹ Muhammadu Buhari ló gbé lọ sí ilẹ̀ ìlú Accra láìpẹ́ yìí ní orílẹ̀-èdè Ghana nínú ìpàdé kan ní èyí tí ó lọ kópa níbẹ̀ pẹ̀lú iléeṣẹ́ òun àjọ kan ní èyí tí ó wá láti orílẹ̀-èdè Guinea níbi tí wọ́n ti ṣe ìfikùnlukùn lákòókò náà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ jẹ́ ká lọ mú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní. Bákan náà, à ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó ṣé onírúurú aṣọ bàbá. Bàbá ní òun fẹ́ sun àwọn aṣọ kan níná, bàbá ní òun fẹ́ kó àwọn kan tọrọ. Ó máa rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká bi bàbá léèrè ọ̀rọ̀ fúnra rẹ̀. Ohun tó bá jáde ní ká ọ̀ fún bàbá ń là á gbàgbọ́. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà pé ilé ìfowópamọ́ àpapọ̀ nílẹ̀ Nàìjíríà, ìyẹn Central Bank of Nigeria, CBN, wọ́n ti jẹ́ kó mímọ̀ pé kò sí nínú èròǹgbà tòun láti yọwọ́ kílàńkó owó tuntun kúrò nínú àwo tọ́ngànran lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tó fa ọ̀rọ̀ yìí ni kò kárí àwọn ìròyìn èké kan lè tó ń kùrìrì káàkiri ojú òpó ìkànnì káàkiri gbogbo pé CBN wọ́n ti ń gbèrò nípa pé yálà ṣé àwọn kò ní kó àwọn owó wọ̀nyí kúrò nílẹ̀ Nàìjíríà, ní pàtàkì yẹn owó tuntun ní èyí tí wọ́n ṣe àtúnṣe lé lórí, ìyẹn 1,000 owó náírà àti 500 tó fi mọ́ 200 náírà tuntun ní èyí tí wọ́n ṣe àtúnṣe lé lórí. Ṣùgbọ́n ṣé ẹnu nìkan láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta. Ṣùgbọ́n nígbà tí CBN tí ó máa sọ̀rọ̀ ní àná òde yìí, ó jẹ́ kó dimọ̀ pé irọ́ ni ìròyìn náà o, àti pé kò sí nínú èròǹgbà tòun láti kó àwọn owó yìí kúrò nílẹ̀. CBN jẹ́ kó dimọ̀ pé wọ́n kàn ń lo àwọn ìròyìn èké yìí láti máa fi kó àyà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sókè ni o. Ó ní kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n kọtí ikún sí ìròyìn èké yìí. CBN jẹ́ kó di mọ̀ pé àti owó àtijọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti àwọn tuntun ní èyí tí wọ́n ṣẹ̀ tẹ̀, ó ní àwọn méjèèjì ní kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa ná o. Ó jẹ́ kó di mọ̀ pé wọ́n kàn fẹ́ fi ìròyìn èké yìí, wọ́n kàn fẹ́ fi dá họ́wù họ́wù sílẹ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu tó jẹ́ adelé alámòójútó lórí ohun tó ní ṣe lẹ́ka ìròyìn àti ìfitónilétí fún CBN, ìyẹn ọ̀gbẹ́ni Isa Abdulmumin, ló sọ àwọn ọ̀rọ̀ yìí di mímọ̀ lánàá tí ṣe ọjọ́ Àìkú nílùú Àbújá tí ṣe olú ilẹ̀ Nàìjíríà. Ó ní gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn kan sọ káàkiri ó jẹ́ ìròyìn lásán ní èyí tí kò sì ní ìtumọ̀. Ó ní onírọ́ ti ìlú irọ́ àti elékèé ti ìlú èké nírú àwọn èèyàn bẹ́ẹ̀. Láti mọ kúlẹ̀kúlẹ̀, ìwé ìròyìn The Guardian ló ní púpọ̀ ẹ̀ láàárọ̀ òní. Ọlọ́wọ́ bọ́tìnì mi súnmọ́ sókè díẹ̀ náà jẹ́ ń dátọ́ mi.
Ẹ káàbọ̀ padà. Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Ará ọ̀run kẹ̀kẹ́ tó tẹ ọmọ adìyẹ adájọ́ pa, dandan ni kára ọ̀run rojọ́ níwájú ará ayé. Ẹni bá bímọ ọ̀ràn ní pọnmọ ọ̀ràn. Èṣù bí yìí tó dáràn Olúgbénlé, ta ló máa dúró fún un bí alágbàwí? Onídùúró mi ẹ ṣe kì í ṣoore tí ọ̀daràn lè máa rún mẹ́nu. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà á pé afurasí ọ̀daràn kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Ifásọjí Àyàngbẹ̀san, tó jẹ́ ọ̀kan lára àwọn ẹgbẹ́ òun ọ̀gbà tó ń fi èèyàn ṣètùtù ọlà, ìyẹn oògùn owó, ní ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ti tó báyìí. Ṣé kò sí bí ajá ṣe lè pẹ́ láyé, ẹrùn ògùn ni. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá bá a látàrí bó ṣe pa obìnrin kan tí wọ́n ń pe orúkọ obìnrin náà ní Oyíndàmọ́lá Adéyẹmí. Lẹ́yìn náà ló ku obìnrin yìí sí wẹ́wẹ́ lókìrí lókìrí. Òun àti àwọn eléṣù léyìí tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi wọn, wọ́n pa ẹnì yìí tán. Lẹ́yìn náà tí wọ́n pa á tán ni wọ́n bá tún yọ ọ̀bẹ tì í tí wọ́n sì kú di wẹ́wẹ́ o. Ọwọ́ bá a níbi àwọn ọlọ́pàá níbi wọ́n ṣe gùnlé iṣẹ́ ìwádìí látàrí ọ̀pọ̀lọpọ̀ àwọn akitiyan ọlọ́pàá yìí. Nígbẹ̀yìngbẹ̀yìn, ọwọ́ bá a nílùú Ìjẹ̀bú Òde. Ọ̀daràn yìí ló jẹ́ ẹni ọdún 25 yẹn, 35 years, nígbà tí ọwọ́ bá a ní ọ̀daràn rẹ̀ ló tún wá ń fi mílíọ̀nù 1 owó náírà ló fi ń bẹ àwọn ọlọ́pàá wípé kí wọ́n jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀, kí wọ́n má bínú, kí wọ́n fún òun ní oore ọ̀fẹ́ láti na pápá bora o. Ṣùgbọ́n ṣé ọmọ ìfọ̀ lóru gbé? Ó ti rí àwọn ọmọ ojú ọ̀rọ̀ láárí, ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n wọ lápá ìyàká níbi wọ́n ṣe fọwọ́ òfin gbé e. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló jáde láti ọwọ́ ẹni tó jẹ́ alukoro níléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, yẹn Abímbọ́lá Oyèyẹmí. Ó ṣàlàyé pé ọ̀daràn yìí àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ni wọ́n jọ pa obìnrin náà tí wọ́n sì tún ṣá a sí wẹ́wẹ́ fún oògùn owó. Ṣáájú ni ọwọ́ ti ba àwọn ọ̀daràn tó kù akẹgbẹ́ rẹ̀, tó sì jẹ́ pé ńṣe lòun sá káàkiri látìgbà náà. Ó ṣẹlẹ̀ pé òun ló kó àwọn ẹsẹ̀ méjèèjì tó jẹ́ ẹsẹ̀ obìnrin yìí níbi wọ́n ṣe pa á, ṣùgbọ́n pẹ̀lú ìfimúfínlẹ̀ àwọn ọlọ́pàá ní iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kùn tí Ọbalẹ́ndé, níbi ọ̀gá ọlọ́pàá lẹ́kùn náà, ìyẹn Murphy Salami, ní bó ṣe ṣígun fún àwọn ọlọ́pàá níbẹ̀ láti oṣù kínní ọdún tí ó fi di àìpẹ́ yìí kí ọwọ́ tó bá ọwọ́ ba olóró rẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí ní ibi tó fara ṣoko sí lágbègbè tí wọ́n ń pè ní Ìjàdé Ìlọ́tí nílùú Ìjẹ̀bú Òde. Ní báyìí, ó ti wà ní àkàtà àwọn agbófinró. Ìwé ìròyìn The Cable ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ yìí. Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Ìròyìn eléyìí náà ló ń ṣe ní hàhínhà gẹ́gẹ́ bí a ti bá pàdé nínú ìwé ìròyìn Vanguard pé àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì kan ní àwọn ọmọ èṣù, àwọn ọmọ wùlùbísà, àwọn ọmọ kàsáńgà, àwọn ọmọ àsánsílẹ̀, àwọn ọmọ àsátìsù, àwọn ọmọ òjòbàdà ti gbóòdá ọ̀bàyéjẹ́ tìlú gángan wọ̀lú, àwọn ẹni tí pọnmọ́rí léèwẹ̀, ìyẹn àwọn agbébọn, wọ́n ti jí àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì gbé báyìí. Wọ́n jí wọn gbé ní àdúgbò kan tí wọ́n ń pè ní Àgbárò Ọ̀tọ̀ nítòsí Warri ní ìpínlẹ̀ Delta. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jí gbé yìí ní àwọn ẹni ọ̀wọ̀ Chokos Kunaf àti Raphael Ògìgbà. Àwọn eléṣù náà wọ́n jí wọn gbé lópin ọ̀sẹ̀ tó kọjá yìí nígbà tí wọ́n ń lọ sí Ugbeli àti Warri o. Nínú àtẹ̀jáde náà láti ọwọ́ ẹni ọ̀wọ̀ Òkèrèkè Kizito, ó jẹ́ kó di mọ̀ pé ọ̀kan lára àwọn Tí wọ́n jí gbé yìí ló jẹ́ pé ìlú Ìbàdàn tí ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbélé lọ́wọ́ o, tó sì jẹ́ pé nígbà tó fẹ́ lọ ṣàbẹ̀wò sí akẹgbẹ́ rẹ̀ kan tí lákòókò yìí ni wọ́n lọ rẹ́bù ẹnì yìí lójú ọ̀nà lákòókò tí ó ń darí bọ̀ níbi tí ó ti lọ ṣe àbẹ̀wò sí onítọ̀hún, tí wọ́n sì palẹ̀ bàbá mọ́ bí ẹni hègbín lárọ̀dá òjò. Nínú àtẹ̀jáde náà, ó rọ gbogbo àwọn èèyàn, ní pàtàkì àwọn ọmọlẹ́yìn Jésù, láti kún fún àdúrà wípé kí Ọlọ́run kó ṣe àwọn ìránṣẹ́ Ọlọ́run náà ní rírí o, kí Ọlọ́run kó dáàbò bò wọ́n kúrò lọ́wọ́ ìkẹ́kọ̀ọ́ àwọn pẹ́yẹpẹ́yẹ eléṣù ènìyàn yìí, kí wọ́n sì wálé láyọ̀ àti àlàáfíà láì farapa o. Bákan náà ni ìròyìn jẹ́ kó di mọ̀ pé wọ́n ti tẹ àtẹ̀jíṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá, ní pàtàkì sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹni tó jẹ́ alukoro níléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Bright Edafe. Ṣùgbọ́n títí di bí ìròyìn yìí bí ó ṣe ń gun orí afẹ́fẹ́ ìkànnì Ìyámọ̀yé, wọn kò tí ì rí kálọ, wọn kò rérè wá Bright Edafe, yálà ó rí àtẹ̀jíṣẹ́ náà tàbí kò rí, àti láti jẹ́ kí ó di mímọ̀ fún àwọn èèyàn wípé yálà àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti gùn lé iṣẹ́ ìwádìí láti ṣàwárí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jí gbé yìí. Kí Olúwa kó ṣàánú wa nílẹ̀ Nàìjíríà, kó fòpin sí ìṣẹ̀lẹ̀ búburú láwùjọ nílẹ̀ Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ yìí. Bó tún fò fẹ̀rẹ̀, bó ti tún náwó mú ìròyìn míì, wọ́n ní ṣé gbèrè ló mórí ẹni yá síṣẹ́, ẹni tí à ń ṣiṣẹ́ fún tí kò mọ rírì òṣìṣẹ́ tí ó ń bá òun ṣiṣẹ́, bó pẹ́ títí iṣẹ́ a máa sú ní í ṣe fún ẹni tí à ń ṣiṣẹ́ fún tí kò mọ rírì ẹni bẹ́ẹ̀ kẹ̀, ṣé yinyiyinni kẹ́ni kó lè ṣe òmíràn. Adá fún ìròyìn yìí gẹ́gẹ́ bí a ti bá pàdé nínú ìwé ìròyìn Vanguard pé ẹni tó jẹ́ agbẹnusọ nílé ìgbìmọ̀ aṣojúṣòfin nílẹ̀ Nàìjíríà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ó ti kọrin kí àwọn òṣìṣẹ́ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà fún ayẹyẹ àyájọ́ àwọn òṣìṣẹ́ lágbàáyé fún ti ọdún yìí. Ó ní òun yìn wọ́n láwo pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ń gbé ṣe. Ó ní àmọye ọdún sẹ́yìn ni àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun. Ó ní ọpẹ́lọpẹ́ èjìká tí kò jẹ́ kẹ́wù jábọ̀ o. Ó ní ọpẹ́lọpẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn ni wọ́n gbé orílẹ̀-èdè Nàìjíríà gòkè àgbà débi tí ó dé yìí. Ní nítorí náà, kì í ṣe ọjọ́ àyájọ́ àwọn òṣìṣẹ́ nìkan ló yẹ láti máa mọ rírì àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà, bí kò ṣe ní gbogbo ọjọ́, ní gbogbo wákàtí. Ó ní òun kí wọn, òun kì wọ́n, kódà ó mọ rírì àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà o. Nígbà tó ń ṣàlàyé àwọn akitiyan tí àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà tí wọ́n ti gbéṣe nínú àtẹ̀jáde tí Gbàjàbíàmílà tó fi léde láti ọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn rẹ̀, ìyẹn Lánrè Lásìsì, ó ní iṣẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kò ní lọ lásán o, àti pé títí dìgbà tí Jésù máa fi dé ni wọn yóò máa jèrè iṣẹ́ rere ní èyí tí wọ́n ti gbé ṣe o. Ó ní pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run ọ̀run yóò san àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ní pàtàkì àwọn òṣìṣẹ́, ní ẹ̀san rẹ̀ o, nítorí pé ọpẹ́lọpẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní èyí tí wọ́n jẹ́ oníṣẹ́ takuntakun. Ó ní akíkanjú gbà ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọn kì í ṣe ọ̀lẹ o. Ó ní ọpẹ́lọpẹ́ èjìká tí kò jẹ́ kẹ́wù kó jábọ̀ o, ọpẹ́lọpẹ́ ìgbà lára ọpẹ́, ọpẹ́lọpẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà. Ó ní àwọn ló fà á tí orílẹ̀-èdè Nàìjíríà tó túnbọ̀ fi gòkè àgbà ju ti àtẹ̀yìnwá lọ. Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Al-Iyamoye TV and Radio nílùú Abẹ́òkúta. Ọlọ́wọ́ bọ́tìnì mi súnmi sókè díẹ̀ náà jẹ́ ń dátọ́ mi.
Káàbọ̀ padà, ojú tó ní ìròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Akọ́dà tí a yàn láti máa dáàbò bo kábíyèsí, bó bá wá di ẹni tó ń mu ọtí kàyó, tó ń ṣe wọ́nranwọ̀nran bí epo gbóná, ṣé kò ti bojú ọba jẹ́ báyìí? Ó bojú ọba jẹ́, kódà ojú ọba nìkan kọ́ ló bàjẹ́, ó tún bojú ara rẹ̀ jẹ́. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà pé gíwá ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Paul Odama, lórí wàrà ṣíṣà ló ti pàṣẹ o pé kí wọ́n lọ fọwọ́ òfin mú ọlọ́pàá tí wọ́n ń porúkọ rẹ̀ ní Stephen Yohana, ní èyí tó yẹ̀yẹ́ ara rẹ̀ pẹ̀lú bó ṣe mu ọtí yó kẹ́ríkẹ́rí tó sì wá ń ṣe wọ́nranwọ̀nran bí epo gbóná nínú fọ́nrán móhùnmáwòrán kan ní èyí tó ń kùrìrì káàkiri ojú òpó ìkànnì gbogbo. Ó ní ohun tí ọlọ́pàá ń ṣe yìí, tí ọlọ́pàá yìí tó ṣe, ó ní ó ti tàbùkù iléeṣẹ́ ọlọ́pàá. Yohana yìí ló ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ní èyí tó wà níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara lọ́hùn-ún. Ẹni tó jẹ́ alukoro ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn ọ̀gbẹ́ni Ọ̀kásánmi Àjàyí, òun ló fọ̀rọ̀ náà léde ní àná tí ṣe ọjọ́ Àìkú. Ó ní ọlọ́pàá yìí lè tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Yohana, ó ní onípò inspector ni. Ó ní lẹ́yìn tí àwọn ṣe àyẹ̀wò fínífíní, nígbà tí àwọn wò ó fín nínú fọ́nrán móhùnmáwòrán, ó ní eléyìí ló fún àwọn ní àǹfààní láti mọ ọlọ́pàá yìí pàtó. Lẹ́yìn tí gíwá ọlọ́pàá tó wo àwòrán náà pẹ̀lú àwọn tí wọ́n jọ wà níbẹ̀, ó ní wọ́n wá rí dájú gbangba gbangba pé ọlọ́pàá yìí tó jẹ́ tí wọ́n ń porúkọ rẹ̀ ní Yohana yìí tó jẹ́ onípò inspector, ó ní òun ló ń ṣe wọ́nranwọ̀nran. Ó ti wá pàṣẹ pé kí wọ́n lọ fọwọ́ òfin mú ọlọ́pàá náà tí ó jẹ́ amutíyó yìí, amutíyó alámubì. Ó ní ó dàbí ẹni pé ó kọjá ohun tí ó ní í ṣe pẹ̀lú pé ó mutí lásán o. Ó ní pẹ̀lú bí ó ṣe ń ṣe yìí, ó fẹ́ jọ wípé ó ti ní ìpèníjà ọpọlọ, nítorí pé tó yẹ pé kì í ṣe pé ó ní ìpèníjà ọpọlọ ni, kò yẹ kí a bá ọlọ́pàá kan nírú ipò báyìí ní èyí tí ó máa mú àbùkù bá iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní nítorí ìdí èyí kí wọ́n lọ fi ọwọ́ òfin mú un, kí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn láti lọ ṣe àyẹ̀wò ọpọlọ rẹ̀, yálà ọpọlọ rẹ̀ pé tàbí ó ti ní àbàwọ́n. Ìwé ìròyìn The Guardian ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ yìí. Bó ti tún náwó mú ìròyìn míì o, gẹ́gẹ́ bí a ti kà tó sọ pé olúléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo, wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ kan ní àná òde yìí pé ọwọ́ tòun ti ba àwọn tí wọ́n jẹ́ mẹ́sàn-án lára àwọn ikọ̀ ní èyí tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, ìyẹn ikọ̀ IPOB. Òun ṣàlàyé pé ńṣe ni àwọn èèyàn mẹ́sàn-án yìí ni wọ́n pa àwọn ọlọ́pàá márùn kan. Àwọn ọlọ́pàá márùn yìí ni wọ́n wà nínú ilé oúnjẹ kan níbi tí wọ́n ti ń jẹun. Lẹ́yìn náà ni wọ́n gbèrò pé kí àwọn lẹ́yìn tí àwọn bá ti jẹun tán, kí àwọn doríkọ ibi tí àwọn ti ń ṣiṣẹ́ àwọn, kó tó di pé àwọn eléṣù ènìyàn yìí wọ́n lọ ká wọn mọ́bẹ̀ tí wọ́n sì yìnbọn pa wọ́n. Ní ọjọ́ 21 oṣù kẹrin tí ó kọjá yìí ni àwọn agbébọn kan ni wọ́n lọ pa tọkọtaya kan ní èyí tí wọ́n ń pe orúkọ àwọn tọkọtìyàwó náà ní ọ̀gbẹ́ni Nwagu àti ìyàwó rẹ̀ arábìnrin Nwagu. Wọ́n pa wọ́n nílùú kan tí wọ́n ń pe orúkọ ìlú náà ní Òpàlà níjọba ìbílẹ̀ Ngor Òpàlà ní ìpínlẹ̀ Imo lọ́hùn-ún. Àwọn agbébọn yìí ni wọ́n ti kọ́kọ́ pa àwọn ọlọ́pàá tí wọ́n ń jẹun nílé oúnjẹ kan kó tó di pé wọ́n tún pọ̀ ṣẹ̀ṣẹ̀ lọ pa àwọn tọkọtìyàwó méjì yìí. Ṣùgbọ́n alukoro níléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ní àná, ìyẹn Henry Okoye, nínú àtẹ̀jáde tó fi síta ní àná òde yìí, ó ti fìdí rẹ̀ múlẹ̀ pé ọwọ́ ti ba àwọn eléṣù burúkú léyìí tí wọ́n pa àwọn èèyàn náà o. Ó ní yàtọ̀ sí àwọn tí ọwọ́ bà yìí, ọwọ́ tún ba babaláwo kan tó jẹ́ pé ó gbóná yanranyanran nínú ká ṣiṣẹ́ burúkú fún àwọn ọ̀daràn níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ láabi wọn o. Babaláwo yìí ló jẹ́ ẹni 70 ọdún, ìyẹn 70 years, ní èyí tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Obal Paul. Ó jẹ́ kó di mọ̀ pé nínú ìwádìí wọn, wọ́n jẹ́wọ́ o fún iléeṣẹ́ ọlọ́pàá pé lótìtọ́ àti lódodo àwọn làwọn wà.
Nídìí ìkọlù ní èyí tí àwọn ṣe sí àwọn ọlọ́pàá tí ó wà nílé oúnjẹ tí àwọn sì lọ ká wọn mọ́bẹ̀ tí wọ́n sì yìnbọn pa wọ́n. Bákan náà ni wọ́n tún jẹ́wọ́ pé àwọn náà ni àwọn tún wà nídìí bí àwọn ṣe lọ pa tọkọ-tìyàwó kan o. Iléeṣẹ́ ọlọ́pàá ó ṣàlàyé pé bàbá àgbàlagbà tí àwọn mú yìí ló jẹ́ igi lẹ́yìn ọgbà àwọn tí ó ń dàlúrú o níbi ó ṣe ń ṣoògùn fún wọn pẹ̀lú iṣẹ́ láabi tí àwọn eléṣù ènìyàn náà tí wọ́n ṣe o. Ó ní lára àwọn ọ̀daràn yìí wọ́n sá lọ pẹ̀lú ọgbẹ́ yànmọ̀kànyànmọ̀kàn ní ètí ọta ìbọn àwọn ọlọ́pàá tó bà wọ́n dáadáa. Ìwé ìròyìn The Cable ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ yìí. Ọlọ́wọ́ bọ́tìnì mi tó sún mi sókè díẹ̀ náà jẹ́ iṣẹ́ mi mu. Ẹ káàbọ̀ padà, ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. À ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó. Ẹni tí a bẹ́ lórí tó tún ń jẹnu wúyẹ́wúyẹ́, kí ló tún kù tó fẹ́ ṣe? Ajá fún ìròyìn yìí níbi tí a ti kà pé alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti àṣà nílẹ̀ wa Nàìjíríà yẹn, Alhaji Lai Mohammed, ló ti kàn sáwọn ẹgbẹ́ olóṣèlú alátakò léyìí tí wọ́n pàdánù nínú ètò ìdìbò sípò aláṣẹ ní tí a ṣe ní kò pẹ́ yìí. Ó ní kí wọ́n gbà á gẹ́gẹ́ bí àkọsílẹ̀ wọn. Ó ní kádàrá wọn ni gẹ́gẹ́ bí àkọsílẹ̀ wọn níbi wọ́n ṣe fìdírẹmi. Mohammed ló sọ̀rọ̀ yìí lánàá nílùú Àbújá. Ó ní ọmọ oyè sípò aláṣẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn Alhaji Atiku Abubakar, àti Peter Obi tó jẹ́ ọmọ oyè sípò aláṣẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, LP. Ó ní àwọn méjèèjì ni wọ́n fìdírẹmi o látàrí ìgbẹ́kẹ̀lé tí wọ́n ní nínú ara wọn. Ó ní yàtọ̀ sí eléyìí, pẹ̀lú inú burúkú, oògùn òṣì ní èyí tí ó ń bá wọn jà, ó ní eléyìí ló fà á tí wọ́n fi fìdí jálẹ̀ nínú ètò ìdìbò ọ̀hún. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló hàn dé nínú àtẹ̀jáde ní ètò ìfiléde láti ọwọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ nípa ìròyìn rẹ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adéyẹmí. Ó ní kí àwọn méjèèjì kí wọ́n má wulẹ̀ jàǹpátá o, nítorí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti pinnu láti dìbò fún ẹni tó jẹ́ ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó ní kí ló wá fà á pẹ̀lú bí wọ́n ṣe fìdí rẹmi síbẹ̀síbẹ̀ náà? Ó ní wọn ò tí ì gbèjẹ́ forí. Ó ní wọ́n kàn ń pariwo ẹnu lásán ni o, àti pé wọ́n ń fi àkókò wọn ṣòfò lásán ni. Ìwé ìròyìn Vanguard ló sì ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn eléyìí láàárọ̀ yìí. Bákan náà, bó ti tún náà mú ìwé ìròyìn Leadership ní èyí tó jáde fún tòní, gẹ́gẹ́ bí a ti kà á, tó ń sọ pé ẹ kọrin kí Buhari, ó ti ṣiṣẹ́ takuntakun, bàbá dáadáa ni o, níbi tí a ti kà á nínú ìwé ìròyìn Leadership pé iléeṣẹ́ ààrẹ ó ti sọ̀rọ̀ ní àná òde yìí, níbi tí wọ́n ti jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú bó ṣe jẹ́ pé ó kù ọ̀sẹ̀ 4 péré ní èyí tí aláṣẹ Muhammadu Buhari yóò lò nípò. Ó ní lẹ́yìn tí Buhari tó bá kúrò lórí àpèrè, ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbọ́dọ̀ máa rí aláṣẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ ní èyí tí ó ti ṣiṣẹ́ takuntakun fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ agbẹnusọ ní iléeṣẹ́ ààrẹ, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, òun ló sọ àwọn ọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan ní èyí tó fi léde. Ó ní tí a bá wò dáadáa, fún odidi ọdún 8 ní èyí tí aláṣẹ Buhari tó lò lórí àpèrè, ó ní tẹ̀gàn ní ẹ̀. Ó ní Buhari ó ti sin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kọjá òkè ìṣòro. Ó ní pẹ̀lú àwọn ohun tó ti gbé ṣe Láàrin ọdún 8 náà, ó ní ṣé àwọn lẹ́ka ètò ààbò la fẹ́ sọ ni tàbí ti ètò okòwò ohun ọrọ̀ ajé? Ó ní nípa ẹ̀ka gbígbógun ti ìwà ìbàjẹ́, àwọn iṣẹ́ àkànṣe kànrìnkànrìn. Ó ní yàtọ̀ sí eléyìí, nípa ti ọkọ̀ reluwé, aláṣẹ Muhammadu Buhari ó ti ṣiṣẹ́ takuntakun. Ó ní nípa àwọn iṣẹ́ ojú ọ̀nà ní èyí tí àwọn ọlọ́kọ̀ lè rìn. Ó ní ṣé àbí ti ọkọ̀ ojú òfurufú la fẹ́ mẹ́nubà ni, àwọn elébùté, ìyẹn àwọn elébùté, pápákọ̀ ìbúté léyìí tí àwọn ọkọ̀ ojú omi tí wọ́n ń ṣàmúlò. Ó ní lẹ́ka ètò iná agbára, ìyẹn náà bá, ó ní àìmọye lẹ́ka ilé ìgbé, oríṣiríṣi àwọn ilé ìgbé ní èyí tí kò lóǹkà ni aláṣẹ Muhammadu Buhari ló ti ṣe ìgbéǹde rẹ̀ nígbà tó dépò. Ó ní yàtọ̀ sí eléyìí, tá a bá tún wo omi tó mọ́ gaara ní èyí tó ṣe é mu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní aláṣẹ Muhammadu Buhari ó ti ṣiṣẹ́ takuntakun. Ó ní yàtọ̀ sí eléyìí, lẹ́ka ètò pípèsè epo yanturu, epo fún ọkọ̀ táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lò, ó ní bẹ́ẹ̀ ló la fẹ́ sọ. Ó ní lẹ́ka eré ìdárayá ní ká pè é ní àbí ti ìlọsíwájú àwọn ọ̀dọ́ nílẹ̀ Nàìjíríà. Ó ní gbogbo eléyìí ni aláṣẹ Muhammadu Buhari ló ti gbé ṣe o. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni ó sọ. Ó ní tá a bá ro gbogbo rẹ̀ pọ̀, ó ní a ó rí wípé aláṣẹ Muhammadu Buhari yóò fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ dáadáa ju bí ó ti bá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o. Ó ní nítorí ìdí èyí, ó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kàn máa kọrin kí Buhari ní gbogbo ìgbà, nígbà gbogbo ni o. Ìwé ìròyìn Leadership ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ yìí. Ọlọ́wọ́ bọ́tìnì mi, ẹ sún mi sókè díẹ̀ ná, ẹ jẹ́ n tún ṣẹ́ni mu.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausa. We have in-depth details on how to without stress, help you process and secure your want permanent residential visa, visiting and student visa to America, Asia, Africa. It's no big deal. Our years of experience and expertise speaks volume for us and secure visa for you to UK, USA within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for at number 9, House of Central Mosque, Shola Hotel, Abeokuta? 0802 733 0900 or 0806 540. Wasting money. Pay for peace of mind. Talk to Tausa. Thousands.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bá gbà kọjá sí House of Zion. House of Zion, the name I know when we talk quality materials and class. House ti máa rojúlówó turkey wears, ìjà clothing, Dubai, àwọn oríṣiríṣi àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná, wọn fa original ṣe, àwọn aago kájọ, glasses and perfumes pẹ̀lú àwọn obìnrin àsìkò fi ń gbafẹ́ lò gbà. Mo débẹ̀ àmì ká mi, èmi ni ó rà ègbó ẹ̀yin mùsùlùmí ẹ̀sìn tẹ́ gbóge gbọ́npa lo jàlábíà ìjà lóríṣiríṣi. House of Ziana ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní Ọlọ́run Ṣògo Road, adjacent Reed Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta, lórí Ziana 081688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣoge tí ń gbéni níyì.
Ẹ káàbọ̀ padà. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Mo ti tún náwó mú ìròyìn míì níbi tí a ti bá pàdé nínú ìwé ìròyìn The Punch, níbi tí a ti kà pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ ní àná òde yìí. Wọ́n ní Nípa àwọn iṣẹ́ àkànṣe lójú òpópónà ìpínlẹ̀ Èkó sílùú Ìbàdàn, wọ́n ní àwọn iṣẹ́ àkànṣe yìí wọn ò bá ti kẹ́sẹ̀ járí o bí kò ṣe àrọ̀rọ̀dá òjò tó jẹ́ alágbára o àti eléyìí tí ó tún jẹ́ súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní èyí tí ó ń fojoojúmọ́ ṣẹlẹ̀ ní ẹkùn náà. Ó ní eléyìí ló fà á tí àwọn kò fi láǹfààní láti ṣe kòkárí ojú ọ̀nà yìí ní èyí tó yẹ kó kẹsẹ̀ járí ní oṣù kẹrin tí a ṣẹ̀lò tán yìí. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló jáde láti ọwọ́ ẹni tó jẹ́ alákòóso ní eléyìí tó wà lẹ́ka lílọ bíbọ̀ ọkọ̀ lẹ́kùn ilẹ̀ Yorùbá. Ó jẹ́ kó di mọ̀ pé ṣáájú ó yẹ kí àwọn ọ̀nà yìí kí wọ́n ti yọrí sí rere, ṣùgbọ́n pẹ̀lú àrọ̀rọ̀dá òjò àti àwọn súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní èyí tí ó ń ṣẹlẹ̀, ó ní eléyìí ló fà á tí ìfàsẹ́yìn tí ó fi wá o. Ó sọ àwọn ọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ alákòóso lẹ́ka ilẹ̀ Yorùbá ní èyí tí ó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ àti ní èyí tó tún rọ̀ mọ́ iṣẹ́ àwọn àkànṣe, ìyẹn Ọ̀gbẹ́ni Adémọ́lá Kútì, ló ṣàṣọ lójú ọ̀rọ̀ yìí nígbà tí ó ń farahàn lórí iléeṣẹ́ móhùnmáwòrán kan nínú ìròyìn wọn tí wọ́n kà ní aago 10 alẹ́ àná. Ó jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn tí àwọn ò lè kẹ́sẹ̀ járí iṣẹ́ náà ní èyí tí àwọn tí kọ́kọ́ sọ ṣáájú ní èyí tó yẹ kí ó ṣẹlẹ̀ ní oṣù kejìlá ọdún tó kọjá. Ó ní lẹ́yìn náà ni àwọn tún ń gbèrò wípé kó tó di wípé oṣù kẹrin ọdún yìí ó máa jálẹ̀ tó jẹ́ àná òde yìí. Ó ní ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé fún ìdí àrọ̀rọ̀dá òjò àti àwọn súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní èyí tó ń ṣẹlẹ̀ níbẹ̀, ó ní eléyìí ló fà á tí àwọn ìdíwọ́ ìdènà tí ó fi wá o. Láti mọ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí, ìwé ìròyìn The Punch ló ní púpọ̀ ẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí a máa fi egungun níbí báyìí torí pé bá a bá wojú aago a rí pé ọjọ́ ó ti ń lọ. Ká kí àwọn tí wọ́n ti kàn sí wa lórí ìkànnì Facebook àti YouTube lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ ká wò wọ́n. Ọ̀gbẹ́ni Ṣódìmú Adébáyọ̀, wọ́n kí wa, wọ́n ní ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́ ní ìkànnì yìí, Àlìáyímọyè TV and Radio, ẹ ṣé o. Ẹ jẹ́ ká tún wo ìmíì ńbẹ̀. Wálé Kádàrá, ẹ jẹ́ ká tún wo ìmíì. Bákan náà, a kí gbogbo àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ má gbàgbé bí a ṣe ń sọ fún wa, ẹ bá wa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín ní ọ̀rọ̀ọ̀rún, ẹ pín ní gbàgbà. A wà fúnra wa ní ọpẹ́lọpẹ́ yín lára wa o. Ẹ̀yin ní èjìká tí kò jẹ́ kí ẹ̀wù wa kó jábọ́. Lágbára Ọlọ́run, àwa náà a sì ń dá yín lójú pé àní já yín kulẹ̀, àní já yín nítàn mọ́. Lágbára Ọlọ́run, àjọṣepọ̀ wa á pẹ́pẹ́pẹ́ bí pẹ́pẹ́ bó ṣe ń ṣe nílé àárọ̀. Oní ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀ tí ẹ bá fìfẹ́ jẹ́ fún tòní, àlùlọ́gbẹ̀nu pé ẹ ṣe pọ̀. Wálé Kádàrá, àwọn ni òun ní ló dúró gbágbágbá ní bí ẹ ṣe ń rí wa wò ní ilé. Bákan náà, ọlọ́wọ́ bọ́tìnì Alhaja Riskat, bàbá wa rán ni, àwọn náà wọ́n ń ṣọ́ wa lọ́wọ́, ṣọ́ wa lẹ́sẹ̀ pé mímì kan kò ní mí karó wa. Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọmọba Gúnlóyè bí òyìnbó ogun lẹ́yìn àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ yìí á dùn fún wa gbọ́ngbọ́n akànṣe àti rí ìbẹ̀rẹ̀ oṣù tuntun yìí. Lágbára Ọlọ́run, ẹ̀mí wa á rí òpin ẹ̀ láṣẹ Èdùà. Ẹ ṣeun, ẹ̀ lẹ́ńbẹ̀ wọn.